وما كان من ربي فإنك ربه، وما كان من مولاه فإنك مولاه. وأنجح لنا منك المطالب كلها، وحقق لنا فيك الذي قد رجوناه، وأسبل علينا ظل سترك وكفنا من السوء والمكروه ما نحن نخشاه، وأنزل علينا الفضل يا من بفضله، وأنزل علينا المن يا من بمنه. على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما، وما زادهم إلا إيمانا وتسليما. أعانكم الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو
مبين.
أعانكم الله.
الحمد لله، الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọ̀pá ni fún ọba dẹ́dà tó sì wá ní mùsùlùmí.
الحمد لله.
A ń tọrọ àlékún ìkẹrọ àti gẹ̀rẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam, ẹni ọba dẹ́dà rán láti bá máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ọba dẹ́dà wà gbà lódodo, a sì gbà pátápátá. Tó bá dijọ́ bẹ̀rẹ̀ alìkíyàmà ó kí ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Àwọn aráàlú ẹ̀ tí wọ́n bá sì Ìsìláàmù ó tún kẹ́ wọn. Àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n jẹ́ mẹ́wàá rẹ̀ tó kóòtì tí wọ́n wà pẹ̀lú ẹ̀ lọ́sàn lóru, ó kí àwọn náà. Ó tún wá kí àwọn kan pẹ̀lú ànábì àtọ̀rẹ́ àti sọ̀hábà yìí. Nínú àtọ́ọ̀kẹ̀ pẹ̀lú ànábì mọ́yọ̀ wá lẹ́m̀bẹ́ o.
Àmín.
Nínú àtọ́ọ̀kẹ̀ pẹ̀lú ànábì bàbá àti ìyá wa mọ́mọ̀ yọ wọ́n lẹ́m̀bẹ́.
Àmín.
Nínú àtọ́ọ̀kẹ̀ pẹ̀lú ànábì àwọn ọmọ wa, àwọn aya wa mọ́yọ̀ wọ́n lẹ́ o.
Àmín.
Nínú àtọ́ọ̀kẹ̀ pẹ̀lú ànábì àwọn àfáà wa, àwọn ọmọ kí o wa mọ́yọ̀ wọ́n lẹ́m̀bì kẹrẹ o.
Àmín.
Nínú àtọ́ọ̀kẹ̀ pẹ̀lú ànábì àwọn ọ̀rẹ́ wa, àwọn àna wa mọ́yọ̀ wọ́n lẹ́nu àtọ́ọ̀kẹ̀ pẹ̀lú ànábì o.
Àmín.
Wọ́n ní kẹsì rẹ̀. Jàmáà, àfá Muhammadu Jami tí ọba dẹ́dà tó ń bá mi dúró tì, tó jẹ́ wípé ìjókòó ìbílẹ̀ ní Ọlọ́run fi ń tún sọ fún wa pé ọ̀rẹ́ ẹ̀wọ̀n ni Ustaz Muhammadu Jami. Ọba dẹ́dà tó wá ṣe àfá Muhammadu Jami bó ṣe ṣe ọ̀la tí ó ní jìnà yìí má yọ lẹ́gbẹ́ o.
Amina.
Májà yóò fi àdánwò fún lẹ́skíùsì wípé ẹjẹ́ hàn mọ́ yín káàkiri fáàfáà míì tó lè máa kọ́ wọn. Ẹ ń bá kan àfáà lórí ibùsùn ààrẹ yìí, àánú gbọ́dọ̀ ṣe.
Ya Rabbi.
Fún díẹ̀ yìí ẹjẹ́ àfẹ́skíùsì fún ní ọlọ́njọ́.
Ya Rabbi.
Ọlọ́ndàkó.
Ya Rabbi.
Gbogbo ọjọ́ tí àfáà Jamiu bá gbáwẹ̀ fún Ọlọ́run, má jẹ́ ọ lọ sínú lẹ́sù.
Amina.
Ọlọ́run dákan. Ìjọ táwọn èèyàn méjì mẹ́ta mẹ́rin bá ń jiyàn wípé wọ́n mọ̀ ti chẹ́ǹjì ọ̀dà tí wọ́n fi kó prison gate, má jẹ́ wọ́n sọ pé wọ́n pe àfáà Jamiu.
Ya Rabbi.
Ọlọ́run dákan.
Ya Rabbi.
Wọ́n náà tí wọn ò lè má kọjá ń bẹ̀ gbogbo ìgbànú. Ọlọ́run má jẹ́ àfáà Jamiu má jẹ́ ọwẹ́ wọn o.
Amina.
Àwa ń bi ọba dẹ́dà nínú àdáníkàsí rẹ̀ nínú àtóòtún dá ọjà ọlọ́lọ́mọdé fún pé èmi náà àmà mi lélẹ́yìn náà nínú ọmọ yìí, ọlọ́run mẹ́sà bá dọ́jà dùn lẹ́ fún náà.
Amina.
Àfọ́mù Jami ó ní màmá, ó ní bàbá, àwọn méjèèjì wọ́n ń rí lọ́mọ àdùnnú. Ọba dẹ́dà má sọ di àbíkú àgbà fáwọn òbí rẹ̀.
Amina.
Kọládà ní kẹsì rẹ̀ lórí rẹ̀ àti gbogbo àwọn àbúrò rẹ̀ pátá wọ́n ń dunnú ni, má jẹ́ wọ́n padà banújẹ́.
Amina.
Mo wá fi tí wọ́n mo fi kí gbogbo ẹ̀yin àgbàlagbà ń jókòó, mo wá dá bàbá mi àgbà kí bàbá wa àdọ́kítọ́rù alága, èmi ò lè pè wọ́n ló kọ́ mí ju alága lọ. Wọ́n wá jẹ́ bàbá rẹ̀ sọ yẹ kẹ́mi náà tún jókòó lórí àga pẹ̀lú wọn. Mo jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn, mo tún wá fàgà jókòó sí ìpínlẹ̀ lẹ́lọ́ kẹ́mi ó ti jókòó, ṣùgbọ́n bàbá rẹ̀ wá síbẹ̀. Wọ́n ní èmi máa ń sọ̀rọ̀ kan bí yóò bá ń bá wá kú díẹ̀ káàtó, àwọn tí wọ́n bí wa rè wọ́n bá ń tún ṣe. Mo ní bàbá rẹ̀ kó bí wọ́n láwọn, wọ́n ní kí làwọn ṣe nígbà tẹ́ kí bàbá tí ẹni bàbá yìí gafárá tán, wọ́n dókè odò tán làfarajá, bàbá rẹ̀ kó bí.
Ọlọ́njọ́.
Ẹ̀yin ọmọ rẹ̀ tẹ́ ẹ bá fẹ́ gòkè odò bó lẹ́sẹ̀ débẹ̀?
Ẹ lọ bá bàbá yìí.
Ìjọ náà bá parí tó lọ ṣe tó fẹ́ wálé.
Padà lé látòkè odò ọ̀sàfárá bá.
Àwọn bàbá tí á gòkè odò afárá ọjà.
Afárá ó dúró bẹ́ẹ̀.
Sọ́ọ̀ṣì rẹ̀ lẹ̀ sọ bẹ́ẹ̀.
Àwọn bàbá tí wá wọ́n gòkè odò afárá ọ̀já, báwa náà bá fẹ́ lọ bá wọn á gàfárá lọ, táwọn náà bá ṣe tí ẹ ṣe tán wọ́n tún gba afárá.
Kí ló fi ròyìn bàbá jẹ́?
Òun ní bàbá àtàwọn
Bàbá àtọmọ tí wọn ò lè ríra wọn mọ́.
Àánàkúnlá. Ọlọ́run ṣe o.
Ya Rabb.
Mo wá kí ẹ̀yin òbí tẹ́ ẹ̀ sílé kéwú fọmọ sí.
Ya Rabb.
Èyí á máa sílé kéwú fọmọ sí. Ẹ kú oríire o.
Alhamdulillah.
Gbogbo àwọn òbí pátá mo tún kí wa o. Mo tún tún wa kí wípé a tún kú oríire nínú oríire. Àfáwà Jamiu, oríire àkọ́kọ́ tá a kẹ́yìn òbí ni pé wàláhì thumma billahi alladhi la ilaha illa hu kọ̀ lápé ogun.
Alhamdulillah.
Kò ní kíni?
Kò ní apẹ ògùn kì í lálàgbà káàdúgbò.
Alhamdulillah.
Kò ní kọ́sọ́mà níbi ẹ ti ń ra ọ̀gá.
Oríire ìga kálà mọ́lẹ̀ àáfàá ni ọ̀mọ̀wé tún ni o. Kìí ṣe ọ̀mọ̀wé pé àfọ́jà náà ló ní.
Kì í ṣe babaláwo.
Àáfàá yín àáfò ní kéwú ni.
Alhamdulillah.
Àáfàá yín ẹ yóò tiẹ̀ ti dá àáfàá babaláwo náà mà.
Bẹ́ẹ̀ni.
Kò ní sí ìmọ̀lẹ́.
Ìyá ní ti báyìí.
Ojú ò ní ṣe é wò.
Ìmọ̀lẹ́ ò ní sí lójú ẹ̀.
Ìyá ní mọ̀lẹ́ lójú báyìí.
Kò ní ṣe.
Nítorí bàbá ó yọ̀ǹda fún mi. Ìmáàmù mi ní gbogbo Bódìjà, ẹ dákun ọ̀rọ̀ ìtò rẹ̀, Ọlọ́run lè fi ilẹ̀.
Ya Rabb.
Tí a tún jẹ́ ọ̀rẹ́ sí dádì àfáà wa Jamiu, mo ti kí wọn tẹ́lẹ̀, mo tún wá ń tún wá kí. Ọba nínú wà bá ń kí.
Àmín.
Tó bá ti bá ń kí, mo ti kú oríire. Kọ́ bá ń kí, ọ̀rọ̀ yóò àdàrú o. Wọn àlẹ́ kú lọ́jà o.
Àmín.
Ẹ ní sẹ̀sẹ̀ o.
Àmín.
Ẹ máa máa ṣe o.
Àmín.
Mo tún kí àfáà wa bá wa gbà.
Àwọn ni máàmù àdúgbò yìí gan.
Àwọn ní ó ń gbàgbọ́ àlejò.
Àwọn ni máàmù làgbẹ́ yìí. Àní ń gbà lálejò.
Fún tilé tókó.
Lógo Ọlọ́run.
Wọ́n rẹ̀ máa mú àgbàpátá fún làgbẹ̀tà wà yìí, àwọn ní níkàlẹ̀ yìí.
Bàbá náà white ni wọ́n wọ̀, ẹni bí èsì ìwọ̀sọ funfun.
Ọlọ́njọ́.
Ọlọ́njọ́, lọ́la tí ó jìnnà yìí, lọ́la tí ó jìnnà yìí, má jẹ́ ẹ lọ rèé máa gba owó lórí ọrùn ẹlẹ́dẹ̀ lórí odò.
Ọlọ́njọ́.
Wọ́n ní máàmù ní ẹ pátínà máàmù bọ̀ ní ọmọ bá wa pa 15 naira lẹ́yọ kan.
Ọlọ́njọ́.
Lórí ẹlẹ́dẹ̀ kan.
Ọ̀rọ̀ yìí àdàbẹ́ o.
Àmín.
Àwọn mọ̀nàfíkì ọmọ pé ẹ ṣé wọ́n para wọn ni sọ́rọ̀ náà kọ́ sọ́dà bẹ́ẹ̀.
Àbí gbà tí ó sì kankan tí wọ́n fẹ́ ṣe.
Ṣé ń gbọ́? Kò ṣe tí ó.
Kò ní jẹun ní.
Kò Yẹ̀yẹ́ ní ṣe.
Yẹ̀yẹ́ ni o.
Ọlọ́run ní sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀.
Amina.
Ẹ̀ ní lápàdà sí aburú o.
Àmín.
Ọ̀rọ̀ yìí àdàrú o.
Amina.
Bàbá mi àgbà níṣẹ́ yìí náà, mo tún ti wo bí náà mo ti padà bẹ́ẹ̀. Torí Dr. Sugar mọ̀ pé iṣẹ́ yìí bàbá ń sàmú parabulẹ́tì ń yí báyìí ń yí báyìí. Ọba dẹ́dà tọ́ba mi gbà yín láyè ayọ̀ má fi yín lẹ́lẹ̀lẹ́.
Amina.
Gbogbo ohun tó ti ṣe fún inú orin tẹ́ ẹ fi jù lọ, má jẹ́ òun ṣẹ̀ṣẹ̀ máa tọrọ ẹ̀ fún yín bẹ̀rẹ̀.
Àmín.
Ó lé ní má jà yín o.
Amina.
Òjì ń bẹ lórí yín, ọlọ́mọsọ yín lórùn.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-azim. Àwọn òbí a kú oríire o.
Alhamdulillah.
Àwọn ọmọ eléyìí wọ́n ti yàtọ̀ ní ti dáadáa, nítorí wípé ibi Ọlọ́run fìmọ̀lé ayé sí ìdí alukur'an ni. Gbogbo ẹ̀mbà tí ń jìnà sí Kur'an yóò máa rìn nú òkun.
Ọlọ́njọ́.
Gbogbo ẹ̀mbà tí ń sún Kur'an yóò máa rìn nú kíni o?
Ìmọ́lẹ̀.
Nínú mọ̀lẹ́. Jàmáà, kò èyé ní tẹ́lẹ̀ o, kò èyé ní o, kò sí àyà kankan tí a máa fi ewé lò ó pé àyà kan mẹ́nu Kùránì o.
Àti ewé tí wọ́n lò.
Alamọ́rí kan pa àwọn àti bàbá ìmáàmù kan pọ̀ nìbàdàn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti lé tí tàbí kọ́gbẹ́nlógún ọdún. Àwa ìyanjú ọ̀rọ̀ ìmáàmù jímọ̀ ní o, wọ́n wá ní ẹ̀dú o, kí èwò lẹ́kẹ́ tí ń jọ yín lójú tẹ́ ń fi oṣù 6 parí Kùránì nísìn, ọdún 7 Mẹ́ka Kùránì ọdún àfáwa torí àyà kan à ń kọ́ ní pẹ̀lú ewé tí ẹ fi lò. Mo wá fẹ́ bèèrè wọ́n wà pé à ṣe ọ̀sẹ̀ pọ̀tù náà ń bẹ Mẹ́kà?
Ọlọ́njọ́.
Àbàkítọ́lá ní bẹ Mẹ́dínà.
Ọlọ́njọ́.
Àbáwé àjẹ́ ọba lè.
Ẹ̀yà àbẹ́jì ọba lè lílé òkó.
La ilaha illallah.
Tó jẹ́ pé iṣẹ́ àṣekára ní dàbínú kan fi ń wù mẹ́.
Ọlọ́njọ́.
Ó ti ní timetable tí ẹ fi ń fún lómi.
La ilaha illallah.
Ẹ̀yọ́ mẹ́ kú oríire o.
Alhamdulillah.
Ẹ̀yin kàn bọ̀ sínú ìfà kéwú. Ẹ bọ́ sínú oríire kéwú. Ànábì wa sallallahu alaihi wa sallama ó bá wa sọ̀rọ̀ tó pọ̀ lórí pàtàkì ìmà. Ànábì tí ó yé wa wípé gbogbo àwọn ànábì Ọlọ́run tó ń wá kẹ́yìn wọn yìí, àwọn lọ, àwọn òsì fogún lẹ̀, ṣùgbọ́n àwọn fogún kan lẹ̀.
Sallallahu alaihi wasallam. Alayhi
Kí lógún ọ̀hún? Ó ní mà. Àwọn ní wá jogún rí ànábì, ó láwọn àfá. Àwọn àfá yìí, àwọn ní iyọ̀ ní àwùjọ. Àwọn àfá yìí, àwọn lèèyàn gbọ́dọ̀ fẹ́nu àtẹ́lù. Àwọn àfá àwo, àwọn alìrúlàmáwù arọ̀bànìyún, àwọn àfá tí a máa fi tọ́lọ́ ń kọ́ni. Bọ́ ọba lálàkálà, wọ́n dọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run ni. Bọ́ ọlálà gidi, wọ́n dọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run ni. Àwọn ìlàtọ́ni sọ́nà, wọ́n èbórí olórí lọ́wọ́ wọn, ó sì jọra wọn.
Ọlọ́njọ́.
Wọ́n èé sáwó, ìmáàmù ti jẹ́ nídìí awo, ó ṣe jọra wọn. Ọ wà lórí mímbàrí, ẹlẹ́bọ̀ ń gbẹ́bọ́ lọ ní wọ́n ń gbé Ọ̀rúnmìlà níjọ́ tó dédé Ifẹ̀, pẹ́pẹ́yẹ mẹ́rin lọ ní gbágbágbá ẹ̀sọ́ pẹ́pẹ́yẹ kọ́kọ́ lọ ẹ̀yẹ lé ní mẹ́jọ dẹ̀ ní méjì funfun mẹ́ta lórí mímbàrí.
Ẹyẹlé ní. Ìmáàmù.
Wọ́n ní ọkà wọlá ní gbé pé ọmọ tó dára lójú ni. Yọ́ bẹ̀rẹ̀ wáàsí ní báńkì fa.
Ọlọ́njọ́.
Wọ́n ní kí ló dé? Ó ní akọni.
Ó lóun kí ó débẹ̀ ni.
Àwọn kéwú débẹ̀ ni sí ìwọ ní ọ́fẹ́sì rẹ̀ in tí ó torí ẹ̀ pé kánà bí ọmọ sinmi òun ni kọ́ wá pẹ̀bọrẹ́.
Ya Rabbi. Sallallahu alaihi wasallam.
Ẹbọ yìí tí ọba ti wà láwùjọ wa mọ́, ọkàn wọn wà máa balẹ̀, a máa soríire, a máa wá lọ wájú bó ṣe ká lọ wájú. Àwọn tí ó wà máa bá wa fọ́nká àwọn lélẹ́yìí. Àáfàá wa Malik ibn Dinar, Oníkáfà bìlìmárì ìṣọ́rọ̀n ó tó fọ́mọnìyàn láburú. Aláyàkúnà sọ́ọ̀lìyàn kọ́ mọ̀ pé mùsíbẹ̀ ẹ̀dá lóhun. Wàhúwà yàkọ̀ fi sọ́ọ̀lìhìn kọ́ wá máa bú àwọn ẹni Ọlọ́run.
Allahu Akbar.
Ó tó ń gẹ̀ láburú, ń gẹ́ mọ̀ pàlá burú lóhun. Jàmáà, àwọn àfẹ́ẹ̀sìn ẹran ara wọn, Imam Muhammadu lọ bá ní kíyèsí, ó ní tẹ́ ẹ bá lọ rẹ̀ wò ìwọ ni. Luhumul ulama'i masmumatun. Ẹran àwọn àfẹ́ẹ̀sìn kéèyàn ọmọ ya wọ́n balẹ̀ lọ́nà òdì. Ọ̀wà níṣẹ́ méjì tó ń ṣe ládùúgbò yìí jọ̀rọ̀ àfáà Jamiu lọ. Bóòdà máa kí o rẹ̀ sí tó ti pọ̀ sí. Wàhálà ní ilé o, ẹjá wà nǹkan sọ ní ládọ́lùpí tí ó. Àmàlẹ́gẹ́ ò ṣe di kí ni ẹsẹ̀ tó ń pẹ́ tẹ́ bá dàmọ́ ìtẹ́ bá ti bẹ̀rẹ̀ kí ó báyìí gbogbo orí yóò máa wá dìde jẹ àlìjẹ̀nù ní bẹ lára rẹ o.
Àbí? Ọlọ́njọ́.
Ẹjẹ́ rẹ̀ làkínú lára rẹ̀.
Ó ti jẹjẹkújẹ ni, ó ti gbé nǹkan mi, ó ti gbé sùn mi, àlìjẹ̀nù.
Ẹbí wọ ìrẹ́ ètò ń jẹ pẹ́pẹ́ yẹ tìyẹ̀ tìyẹ̀.
Ọlọ́njọ́.
Yọ lẹ́yìn ẹ̀yìn rẹ̀ náà nìní o.
Ó ń fọ́gà fọ́gà.
Àfáà ní mọ̀nṣámáhà ẹ ń bá ń lọ gbòòrùn ẹran ara àwọn àfáà mọ̀rídọ̀ ẹ sọ pé yọ́ sàárẹ̀ o.
Ó fi nǹkan mú.
Mọ́ máa lọ sọ bẹ́ẹ̀.
Yọ sàárẹ̀.
Wà mọ́ ní àkálà ẹni tí fínfín mú ọ̀bà tó tẹ́lọ́rùn tó bá tún gbé kaná tí wá ń sè é jẹ máta ẹ sọ fún pé yóò kú o.
Yọ jàṣẹ o.
Tó bá lọ́ máa gbóòórùn ẹran àwọn àfáà kí lè yóò ṣe?
Àárẹ̀ nu.
Bọ́ bá ní yóò tó àlóhùn ó jẹ ni.
Yóò kó láyé nu. Wọ́n yé jẹra àwọn àfáà o.
Jàmáà àtàwa ni wọ́n.
Sọ̀rọ̀ wọn kí láyé.
Àwọn náà tó bá dẹ́dà gangan fúnra rẹ̀ tí ń jẹ́rìí wọn pé ìpáyà tòótọ́ sí èmi Ọlọ́run kò sí ń gbẹ̀yà àwọn ẹ̀dá kankan jù àwọn àfáà lọ. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Àwọn tí ń bẹ̀rù èmi Ọlọ́run níbẹ̀rù tó ṣe déédéé, ní ìbẹ̀rù tí ò lú tí ò lẹ́rù rúnú, àwọn àfáà ni o. Ẹ̀yin òbí mọ̀ ń rọ̀ wá, Ọlọ́run ló fún aláwọ̀ ọmọ yìí o. Àwọn tá a jọ ń bí wọn kìí sagbára wa la fi bí wọn o. Ẹ má mọ̀ ọmọ ilé ìborí odó kálá ń síngbẹ́rẹ́ fún wa o.
Kájọ.
Ojú rí tó o. Ọmọ wa kan bẹ, Ọlọ́run ló padà là wá lórí ọ̀rọ̀ ọmọ náà. Ó kú ọ̀sẹ̀ tí ó àkúrà nìtàn ní bàbá rẹ̀ bá àṣejẹ wálé kí ó.
Ọlọ́njọ́.
Bàbá gateman ló mú. Kò yí rárá. Ìyàwó tí máa ń sọ ti pé pé ẹ̀sánú tó ń ọ̀bà rówó san ẹgbà ń bẹ́ẹ̀. Òun ló mọ tójú ń kẹ́.
Òun dára àwọn rí.
Kọ́ bàbá kọ́ wọn ọba bùkún òun apẹ.
Ọlọ́njọ́ ìsásùn.
Inú ìsásùn náà ni wọ́n mọ̀ ṣètò wa. Ọ̀sẹ̀ mẹ́rin ló kù tọmọ Kùránì nìtàn.
La ilaha illallah.
Odidi Kùránì. Àwọn ọmọ wa ìwọ́n ń kéwú lọ́wọ́ èèmọ̀ túmọ̀ rẹ o. Wọ́n ẹ̀sẹ̀ kí ni?
Wọ́n èèmọ̀ túmọ̀ kí ó tẹ́.
Bí ìgbà tí à ń kọ́mọ ní A4 kí ni o?
Apple.
Kọ̀mọ̀ túmọ̀ B4 kí ni?
Bọ́ọ̀lù.
Ní tí ó fẹ́ kó géètì ni kí ni alifábẹ́ẹ̀tì tó bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
Ya Rabbi.
Tàbí kí wọ́n máa kọ́mọ ní state and capital. Lọ́mọ tí ò kú òǹbàdàn kọ̀tọ̀ yọ state gẹ́ kọ̀tọ̀ já.
Ya Rabbi.
Wọ́n ní Kaduna Kaduna kọ̀ mọ́.
Òun kàn sáà ń kà á. Ẹ pèsè lẹ́nu ẹ máa fi tẹ́.
Bọ̀rọ̀ ló Mẹ̀dúgùrì kọ̀ mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Adamawa yóò là kọ̀ mọ́.
Ọlọ́njọ́.
Ọmọ ige kò dé kò rí. Bèlè pé yóò gun plane lọ Sókótó àbí yóò gun kíríkà lọ nìkan kò dé sásárì.
Ya Rabbi.
Bèlè yóò máa kí ẹlé kátó wá pé yóò mọ Ọ̀yọ́, yóò mọ ẹyẹ nkọrin, yóò wà kọrí jẹ́bà àbí yóò mọ bọ́ sí odò òkè ọya. Jẹ̀mọ́ ẹ̀jọ́, ìgbà tí ẹ̀sìn wa nítumọ̀ ó nígbà tá a bá pa nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run o, eré tá ń sánù. Àwọn ọmọ tá a fi lé ké yìí, oríire ńlá la ṣe o, nítorí pé àwọn ọmọ eléyìí ti yàtọ̀ ní ti dáadáa láàrin àwọn ọ̀rẹ́ wọn yòókù àti láàrin gbogbo àwọn ẹgbẹ́. Àwọn ọmọ tí wọ́n ń kírun fọ́lọ́run láti kéke, wọ́n ń forí balẹ̀ fọ́lọ́run láti kéke, wọn ò máa fẹnu jẹjẹkújẹ láti kéke, wọn ò máa rìnrìn kúrìn láti kéke, wọn ò máa sọ̀sọkúsọ láti kéke, wọ́n ń rìn nú mọ̀lẹ́ Ọlọ́run. Ẹ ní kú o.
Amina.
Ẹ ga o.
Amina.
Ẹ dàgbà o.
Àmín.
Inú ilé tó ń kálukú yín ti jáde kò ní parẹ́ o.
Àmín.
Nínú àwọn tó bá dẹ́dọ̀ máa fi gbó kọlé náà ga ilẹ̀ wa o.
Àmín.
Yóò jọ yóò dapọ̀. Bí ó ṣe ní rí àfáà yín kò ní rẹ̀ yín náà.
Àmín.
Àwọn tí wọ́n tún bọ̀ lẹ́yìn lè kí orí náà kò ní rí àwọn náà. Àwọn tí ó tó máa jọ yín náà Kò ní rẹ̀wọ̀n. Àwọn tó ti parí ṣáájú ẹ̀yìn náà kò tún ní rẹ̀wọ̀n.
Àmín.
Ní àná àjókòó ń bí náà, àná Yorùbá mo fi sọ o.
Na'am.
Tó jẹ́ pé àfáà Jamiu náà ni ìtún kò yín jáde. Àwọn àṣàdúrà fún náà wípé afá Jamiu tí bá ń yàtọ̀ fún ọ ń dá sí ní ọmọ jẹ́.
Ya Rab, Ya Rab.
Pẹ̀lú ògbó Ọlọ́run sí gbàbẹ́.
Allah.
Ọba dẹ́dà tó wá gbàbẹ́ má pàrẹ̀ ní àfá Jamiu láìláì.
Àmín.
Ní ìparíparí tá a bá lè yàtọ̀ ó yẹ ká mẹ́rin rẹ̀ wá. Mọ́nà Allahu al-musawat bayna al-alimi wal-jahili. Fúnra Ọlọ́run ní ọgbà kí wọ́n máa pọ́n mímọ̀ àtẹ́ntí ò ní mọ̀ ní nǹkan kan náà. Fúnra Ọlọ́run ní ọgbà. Hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun.
Allah akbar.
Ọlọ́run ní àwọn tí ó jó mímọ̀ àtẹ́ntí wọn ò ní mọ̀ wọ́n ẹ̀ ṣe nǹkan kan náà o. Ẹ̀yin ọmọ wa, Èṣù òun ni àlámù fún àwọn wẹrẹ ní ìsìn tí wọ́n fi ń lọ ilé kéwú. Èṣù kan ní ọmọ náà wọn létí.
Ya Rab.
Ìyá kan nílé kéwú. Wọ́n mọ̀ lọ ilé kéwú wẹ́rẹ́ títí títí yọ́ mọ̀ Kùránì, títí títí yọ́ mọ̀ ha. Ṣẹ̀tọ́ òtún máa rán létí tó bá wà ní skul. Mọ́gbà púpọ̀ lọ ilé kéwú ọ̀lẹ́ o. Torí kíni? Torí pé ìkà ni. Tọ́mọ ìbá wa ọmọ kéwù tán. Àbọ̀ ha gbogbo Kùránì. Èṣù wọ́n ṣẹ̀ṣẹ̀ wà máa bá wípé mọ́jìṣẹ́ o. Bóyá àfáà ń bí ayákọ́ sọ wípé o ti yàtọ̀ sọ ti ájọ àwọn ẹ̀gbọ́n rẹ lọ àtàwọn àbúrò rẹ àti ẹ̀gbọ́n àbúrò rẹ tí ń bọ̀ lẹ́yìn o ti jẹ́ táwọn ẹ̀gbọ́n rẹ náà wà lè lọ pọ́n sọ orí tó ti kó tí Kùránì mẹ́mẹ́ ló fi ru omi ọjọ́ sọ́rọ̀ ẹ. Èṣù wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá wá.
Ya Rab.
Má gbẹ̀rù ọwọ́ dádì rẹ o, sí ẹ kéwù bàbá tí ọmọ kéwù. Ṣebí wọn àfáà yín náà sọ wípé fúnra Ọlọ́run lọ́kọ̀ kí ẹni tó ọmọ kí àtẹni tí ọmọ kí wọ́n jábà kankan náà. Ẹ ṣẹgbẹ́ wọn ẹgbẹ̀rún wọn mọ́. Mami rẹ̀ ọba roka torí kíni irú wàhálà kí á nu wọ́n rò lọ́jẹ́ kọ́ ọ̀rọ̀ wà gbé mọ́mí ọba wà ní.
Lọ sùn, ó jí ọ jẹun.
Wọ́n ṣe kíni?
Ó jí ọ jẹun.
Jàmáà, ibi èṣù gọ sínú tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wá kúrà níta lónìí tí bá ń lo sẹ́ẹ̀tì náà mọ tí èṣù ti mú wàláhì tí etí ọ̀gbọ̀dọ̀ gbọ̀lẹ́ bà mẹ́.
Ya Rabbi.
Nítorí kíni? Torí wọn ò kíyèsára. Ọmọ akúrà ní kèétí mọ̀túnmọ̀ ẹ̀kẹ́ gbọ́yé o. Ọmọ akúrà ní ìṣe yahoo kò lè ju àwa lójú torí kèé mọ́ ń tọ́ wa. Tó bí mi bá ti rí tí a kú ọmọ jáde báyìí, amúlàlà ń jẹ yìí. Lọ́ba tó lọ́sẹ̀ tí ń bọ̀, lọ́mọ bá tún gba tí rẹ̀, níbo àtọ́ à ń lọ.
Ah, ah. Ládùúrò Ládùúrò náà ó dáa náà o.
Epo ti sọ́ọ̀kè.
Ààrẹ Èkó wá, ará kìnní kan wá, ó ti dà fáa.
Ó ṣe kí ni?
Wọn náà wọn kọ́ wọn kí wọ́n wájú tá ń bí.
Wọ́n ń sún lélẹ́yìí. Wọ́n ṣe kí ni o?
Wọ́n ń sún díẹ̀ díẹ̀ nù.
Ẹ ti mọ̀ tí wọ́n wo kí ó tẹ́ ké.
Tẹ́ ẹ ti màtúmọ̀ rẹ̀.
Ẹ dáhùn, abẹ́rẹ́ sọ́bà wò bí pẹ́ tí wọ́n wo kéwú.
Na'am. Wọ́n láwọn sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé owó ni gbogbo? Gbogbo kéwú, gbogbo ẹ ti mọ̀ tí gbogbo kéwú. Sábúrò rẹ ni. Ẹnu ló fi jí mọ́fọ́ kan. Àǹfààní wọ̀. Sábúrò rẹ ni.
Wọ́n ní rárá.
Àwọn tí wọ́n jẹ́ ó súnmọ́ra wọn náà.
Ẹ láìláìlá. Ṣé gbogbo kéwú ti mọ̀ túmọ̀ rẹ̀? Naam. Ṣé ìsọ kí ó kàn ẹ bá ti túmọ̀ rẹ̀ ní kí n fún 10 million naira? Naam. Aliyasu hurrun warrajawu abudun.
Ọlọ́njọ́. 10 million ló.
10 million ló. Ọ̀nà wàbí. Ṣé kí mú máìkì wá?
Kò tó bẹ́ẹ̀. Na'am.
Aliyasu hurrun. Kéèyàn jẹ́dá kó sì kẹ́mi rẹ̀ kúrò nípa pé yóò máa bí ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ̀ pé wá ṣàánú wá ṣàánú mi, yìí máa ń sọ̀yàn dọmọlúàbí ni.
Ya Rabbi.
Wàrọ̀jáwù wọ́n máa báyàn lẹ ẹnu ọ̀nà ilé olówó, wọ́n máa báyàn
Wọ́n máa tọrọ ká.
Abudun ọ̀rọ̀ yìí àdàrú bàbá.
La ilaha.
Yìí tọkùn bọ́yàn lọ́rùn ni.
La ilaha illallah. Wọ́n ní chief ń sùn lọ́wọ́, ó lóun ojú òde wọn.
Ṣé tó sọ mí?
Tí wọ́n jí.
Kó jẹ́ 50, kó jẹ́ 50 million. Náà ṣé ẹ̀ láìkí owó ni? Ṣé ń sọ mí? Tí ó jẹ́ 50 million. Kẹ́ ẹ lè fi hàn àwọn òbí pé gbogbo kẹ́ ẹ mọ̀ tí wọ́n gbogbo kéwò. Ẹ máa síwájú díẹ̀ díẹ̀ díẹ̀, gbogbo dáadáa tọ́lọ́run sì fún yín láyé, ìmọ̀lẹ̀ Ọlọ́run ọba lọ́run bó fi dé lórí.
Ya Rabbi.
Ẹ ní jẹ́ ní iṣu.
Amina.
Gbogbo yín Ọlọ́run bá ń kíyèsí, wọn ò ní jí gbé o.
Amina.
Ẹ̀ní sírin o, ẹ̀ní sí mu, ẹ̀ní sí jẹ, ẹ̀sìn ní sáré, ẹ wà ní àlùbáríkà tó pọ̀ tó pọ̀ tó pọ̀.
Àmín.
Àwọn òbí ọmọ rí inú wọn máa dùn, òbí yóò ní máa rí kí wọ́n máa sunkún o. Ọlọ́njọ́ o, ọwọ́ rẹ̀ láwa o.
Ya Rabbi.
Alágbára ní ọ.
Ya Rabbi.
Ewé kan ọ̀jàbọ́ rí lára igi kọ́ wá jẹ́ pọ́sẹ̀yìn ìwọ Ọlọ́run ọba.
Ya Rabbi.
Ọlọ́run, nínú gbogbo àwọn tí èṣù ọmọ dẹ̀pá wọn ó mú mọ́jà wà ń bẹ́ o.
Amina.
Ọlọ́njọ́, mọ́jà wà ń bẹ́ o.
Amina.
Àwọn ń bí ọ, à ń bí ọ, tọ́ ọba táyàn lò sí dáàyè kan, àárín ìwọ àtẹ̀dá wọn sì bàjẹ́.
Ya Rabbi.
Òsì má bàárín ìyàtọ̀ lọ́n jẹ́ ni àkòsí ní rí bẹ́ẹ̀ kéèyàn wà kẹ́mìrì ọmọ lè mọ́ kò lè ṣe nǹkan torí Ọlọ́run. Òsì ni má sọ̀yàn dábẹ́.
Ya Rabbi.
Ọlọ́run má ta èmi ló sí o.
Má tèmi náà.
Mo fẹ́ pípọ́ má ta gbogbo wa ló sì, ṣùgbọ́n lómi ìmọ̀bi tó ti fẹ́ gbà sí lọ́n tiẹ̀ o.
Ọlọ́njọ́.
Ẹ
Ọlọ́njọ́. Èmi náà fẹ́.
Ẹ fọ́ sí.
Iṣẹ́ ọ̀dà.
Ẹ̀yìn tó ní mọ́ni.
Àwọn náà à nígbà yóò gbé o.
Ẹ
Ayé ó change o. Kọ̀ mọ́jọ́ Sunday mọ́. Onílé ń pa àwọn oníṣòní Sunday.
Ẹ olùsínú.
Òsì.
Ọlọ́run dákun o.
Ikọ́ pọ̀lọpọ̀ lórí ni.
Àdánwò tí mú ìrìn téèyàn fi dára ìsì ìjọwọ́ ọjọ́ òní, wọ́n wà lọ tó sínú lélẹ̀ wọ́n àtúntò sí.
Òsì a máa jẹ́ èèyàn lọ pé tẹ bí ọ̀lẹ́ eégún bá jiná wọ́n fún o.
Ọ̀lẹ́ta ni.
Ọ̀lẹ́ eégún. Wọ́n ló jẹ́ àràmú ní àfá ẹ̀fàrámùlẹ̀ òun ló dùn jù.
Ó ní làlúrí.
Òsì ni.
Ó ní làlúrí ni.
Ọlọ́run ọba alágbára ni ọ́. Àáfàá Jamiu mẹ́ta ló sí o.
Amina.
Èyí táwọn òbí ọ̀nà náà ní àná yìí o, ìwọ ló lè tó.
La ilaha illallah.
Ìwọ ni ọba ni tó.
Àmín.
Alaysa Allahu bikafin abda fasda bima qala ar-rasulu wala takhaf.
Fasda bima qala ar-rasulu fala takhaf.
Min qillati li-ikhwani wal-ansari, min qillati li-ikhwani wal-a'wani.
من قلة الأنصار والإخوان، من قلة الأنصار والإخوان.
Fallahu nasiru dini wa kitabihi.
Torí fallahu nasiru dinihi wa kitabihi.
Wallahu kafin abdahu bi amani.
Ọ̀dájú.
Wallahu kafin abdahu bi amani.
Wallahu kafin abidahu bi amani. Wallahu kafin abidahu bi amani.
Ọlọ́run látòkè sánmà bá ń tú àfájà ní o.
Amina.
Wòyí ìgbà míì tá a bá wá inú ilé kí oyin ni kò ti jẹ́ àṣàyẹyẹ.
Amina.
Bá ní ṣe rọrùn bẹ́ẹ̀.
Amina.
Nínú àti ó dà sí Ọlọ́run ló gbó wa o.
Amina.
Nínú àti ó dà sí Ọlọ́run ló gbó wa o.
Amina.
Nítorí pé àfáà Jamiu àwọn òwe náà ń fà àṣírí mọ́sọ́hun.
Ọlọ́njọ́.
Àwọn kí ni o?
Àwọn òwe fà.
Kọ́ọ̀sì rẹ̀ sí wọ́n.
Ọlọ́njọ́.
Kẹ́mísírì ọwọ́n o.
Ya Rabbi.
Òun kẹ́mísírì làfáà wa, wọ́n wà bí ọ̀wọ́n.
Ọmọ.
Wọ́n ń wá bàbá káàkiri.
Ọwọ́ pin.
Físíìsì bó ṣe le tó, ọmọ tó lọ ṣe mẹ́sìn 100 level nìkan ló ti nídìí ẹ̀.
Ya Rabbi.
Lẹ́yìn 100 level kò nídìí ẹ̀ mọ́. Ṣùgbọ́n bàbá yìí wọ́n ń wá o. Táwọn ń wẹ̀ bẹ́ẹ̀ gbà máa lọ, ẹ̀yin òbí ni o. Ṣé é já wọn ń wẹ̀ ọgbà máa lọ?
Wọ́n ní rárá.
Àwọn òbí ọ̀dá o.
Wọ́n ní rárá.
Àwọn ilé ọmọ mọ̀mẹ́lẹ́ ẹ wo ẹ̀ ní sẹ̀sìn.
Àmín.
Mọ̀mẹ́lẹ́ ọ̀rọ̀ yín àdàrú.
Amina.
Àdánwò tí wọ́n tún fi mọ́mọ̀ pé àṣẹlẹ̀ akọlà Ọlọ́run ní bó báyìí.
Àmín, àmín o. Àmín, àmín Ọlọ́run.
Ilé olùsílẹ̀.
Àmín, àmín Ọlọ́run.
Wà lẹ́yìn dáadáa bàbá wa o. Ẹ̀yin náà rí mẹ́rin gbé. Ọlọ́jọ́.
Ya Rabbi.
Ọlọ́jọ́. Àwọn ọmọ wa dára lóun bí mo fẹ́ wọ apá ọdún náà. Kẹ́mísírì ní bàbá wa yìí ṣe jáde ní UI. Ní tó sì nítumọ̀ lọ́gbà ń bẹ̀ wọ́n ń wọ káàkiri tí wọ́n fẹ́ gbà. Sùkúù kan láwọn máa fún ní 500,000 lọ́sẹ̀. Kọ́ máa wá kó àwọn ọmọ àwọn ní kẹ́mísírì lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ ẹyọ kan. Ìṣirò pé nílé kéwú 300,000 lọ́sẹ̀.
Ọlọ́njọ́.
Oṣù kíni?
Ọlọ́njọ́.
Ọdún rẹ̀ náà ní í ṣe.
Asálẹ̀.
Ọdún náà ní ẹsẹ̀ yìí. So tí èèyàn máa ń ṣe wàlímọ̀ tó lọ dìde kírun, ó ní mọ́nì ni.
Ọlọ́njọ́.
Tí ń nájà lọ. Ọlọ́run dákun ṣàánú ọmọ jìdí ọ̀tá o.
Ya Rabbi.
Ẹ̀yin òǹbí, ṣé káwọn kẹ́mísírì ọgbà máa lọ àbíkọ́ máa kó ọmọ wa ń kéwú?
Wọ́n ní rárá o.
Sáàtọ̀jú àfáà. Ọlọ́run náà tọ́jú ẹ̀yin náà.
Amina.
Ọlọ́run ní jí ẹsẹ̀ sí.
Fáàlẹ́ ní sẹ́yìn.
Ẹ̀ẹ̀ni hásọ́wọ́ àpò yín.
Àmín o.
Ẹ̀ẹ̀ni hásọ́wọ́ àlàáfíà.
Àmín.
Gbogbo ọmọ yín náà wọ̀ wá ní kúmọ̀ àfáà lọ́wọ́.
Amina.
Èmi náà wá fira mi kalẹ̀ pé mo dìkánú ọmọ kéwu àfáà Jamiu lónìí. Nígbà yìí òbí sọ pé màá tọ́jú rẹ̀. Wọ́n mọ̀ pé kò ní máa wọ pé mi ọmọ mú nǹkan wá fóun. Àbẹ́ẹ̀ni máa bá tọ́jú rẹ̀. Kémi náà wá máa kéwà bí. Wọ́n ti ọkùnrin.
Okay, chemistry.
In chemistry. Just to be one of your students. I want to be a student of yours. Ọba rẹ̀ ní fi ọlẹ̀.
Ya Rabbi.
Mo ń bí ọba dẹ́dà to be your guide and guard.
Ya Rabbi.
Ọgbẹ́ bàbá mọ́ wà. Ìwọ guard oní GURAD yóò lọ wájú díẹ̀ guard. Yóò wá sí fún àmì. Guide ní shorting GUI
DE.
Báyọ̀ ọ̀nàyọ̀. Òun náà ni ó jẹ́ guide ẹ, ni ó tó jẹ́ guard ẹ. Barakallahu fi.
Ọlọ́run fún ànábì gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Yes. Yes now. Yes.
Ọ̀rọ̀ ìka ilá tó bá ní.
Ànábì Ọlọ́run fún gbogbo nǹkan. Àti èbó àti gbogbo èdè ayé pátápátá. Ọlọ́run fún ànábì.
Òun ló ní.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yin òbí, àdúrà náà láti ń ṣe mara wọn. A sì ń sọ tìdùn tìdùn nù. Ìwà ní pọ̀ládùn àfáàfá Jamiu. Ọlọ́run, in tí mò ń rò sáfá Jamiu ní kọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ mi ní gbangba.
Ya Rabbi àmín.
Jamiu àjọ ẹni tí ó ń kálukú owó rẹ̀ rárá kó tó sàmí o.
Ya Rabbi.
Kó tó wí tiẹ̀.
Kó tó wí jẹ o. Ọlọ́run bá wò. In tí mo máa ń sọ bí mo ṣe máa fẹ́ kọ́rọ̀ àfá Jamiu kó rí ń kọ̀rọ̀ láàrin èmi àti ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ mi ní gbangba.
Bíbí náà ṣe ń ro sáàfà.
Ohun ti lọlẹ̀.
Ọlọ́run sí bẹ́ẹ̀ bíbí náà gbàgbà. Ìtẹ́ ibi ẹ ti tó lọ lẹ́ẹ̀kan wọ́n láàfọ́ rí 100,000 lóṣù mẹ́fà.
La ilaha illallah.
La ilaha illallah.
Ṣùgbọ́n àwọn òbí sọ pé yọ yàtọ̀. Àwọn ọmọ ìtọ́jú.
Ọ̀dà ká tó ṣàdúrà fáfá Jamiu, ẹ jẹ́ á kí àdúrà yọkàn yìí bí gbogbo wa ṣe ṣe ilé ayé ìmáàmù àdúgbò wa láyé wo rí. Àtúnṣe sàmì.
Àmì yìí lẹ́nu.
Bàbá.
Ibẹ̀ tó ibẹ̀ ibi tẹ́ ẹ kán lù bàbá ó lágbára.
Àmọ́ ayé ló lè ọlọ́wà láwọn. Ebi Ìsìlámù náà jọ ń ṣe.
Transformer la yọ wáyé orí rẹ̀ lẹ̀.
Fíùsì kọ́.
Ọgbọ́n tí wọ́n ti gbẹ́ yọ.
Ọlọ́run jẹ́ o.
Àfá Jamiu ọlọ́ọ̀bà ń dúró tí ọ.
Àmín àmín.
Àwọn òbí wọ́n ń ṣe àdéhùn pẹ̀lú dùnú.
Ya Rabbi.
Ọba adẹ́dà ní kọ́ bá ń dúró tí ọ.
Àmín àmín àmín.
Níjọ́ tí ìyàwó, níjọ́ tí ọkọ obìnrin bá ṣaláìsí, àbí bàbá ọmọ ṣaláìsí, ìjọ́ nìkan ni mo rí tí Yorùbá máa ń sòdodo.
Allah.
Wọ́n máa sọ fún obìnrin tó dopó ń pé à ìyò ní jọ ìtọ́kọ̀ rí ò lè ṣe fún ọ á ṣe.
Àwọn ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n máa sọ fún ọmọ náà pé nǹkan kan ò ní sí ọ láburú. Gbogbo tí bàbá rí ò lè ṣe, gbogbo àwọn ó ṣe, wọ́n ó sì padà wà lẹ́yìn ọdún kan. Sọ́kọ lè fìyàwó ẹlẹ́bàá wọn fọ́dún kan. Ṣé bàbá lè fọmọ ẹlẹ́bàá wọn fọ́dún kan?
Kò ṣeé ṣe.
A jẹ́ wípé Ọlọ́run la fa àfá Jamiu lè lọ. Ọlọ́run jọ, Ọlọ́run dákun, Ọlọ́run jọ, Ọlọ́run dákun.
Ya Rabbi. Ya Rabbi. Ya Rabbi.
Àfá Jamiu wà láì gbogbo wa ní wù toró ń sisi Ọlọ́run, Ọlọ́run tó wá kún lọ.
Ya Rabbi.
Èmi sì máa ń kọ lẹ́tà síyàwó rẹ̀ ní gbogbo ìgbà, pọ̀ládùá pọ̀ládùá ọkọ tó ní gbogbo obìnrin ní fẹ́ẹ́fẹ́.
Ọlọ́run jọ.
Ọlọ́run ni ó sì tọ́jú rẹ̀, kèé sáwọn bí àwọn ọmọ tí ń kọ́ ní kíní o, tí ń kọ́ ń kí ó. Ọlọ́run jọ.
Ya Rabbi.
Lẹ́yìn èntà bá tún kú òǹbí, èntà tó ṣe jí ó tó dáa jù báyìí lọ.
Àmín.
Àwọn bàbá wa tí ó dìde wá lẹ́ẹ̀kan sí ọlọ́mọdé ọ̀rẹ́ yẹn o.
Àmín.
Ibi dáadáa mo ti máa bá wọn.
Ya Rabbi.
Ní gbogbo ìgbà tí wọ́n ti bí wa tá a ti gbẹ́jú mọ́ wọn, mo sì ti mọ̀ wọn ní ìsìn sọ́jú orí tèmi náà ti lé 20 years. Wallahi, mo ti kọjá 20 years. Ó dá mi lójú èyí mọ́jọ́ orí mi gangan.
Mórí mélòó ni a bọ́ sí wa? Mórí mélòó?
Mo ti ń lọ, mo ti di múrí ogún. Bàbá ìmáàmù ẹ̀yìn lẹ́ gbogbo àlejò yìí.
Ẹ̀yin nínú yín dùn tó tó báyìí. Tá a bá dìde tán jókòó ẹ̀yà ẹ̀ ní padà máa banújẹ́ o.
Àmín.
Ìmáàmù àgbà Móríjà ẹ̀ ní sẹ̀sí o.
Àmín.
Bàbá wa níṣẹ́yìn Ọlọ́run ní fi ń lọ o.
Àmín.
Allahumma lakal hamdu kulluhu wa biyadikal khayru kulluhu wa ilayka yurjal amru kulluhu.
Ya Rabb. Ya Rabb.
Allahumma rabbana salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim وعلى آل إبراهيم إنك حميد مجيد.
آمين.
اللهم ربنا أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا ومن عذاب الآخرة.
آمين. آمين.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما واجعلنا للمحسنين إماما واجعلنا للصالحين إماما واجعلنا للمخلصين إماما.
آمين. آمين. آمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
حياكم الله. أحسن الله إليكم.
Sugada.